Ló ti jẹ́.
Ẹ káàsán máa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Nǹkan tẹ́ bá ní ẹ fi ràn wá lọ́wọ́, ebi ò ní pa yín, ẹ ní dààmú. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi àṣálẹ́ ò ní pa yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi àtọmọ mi.
Madam, ẹ má bínú, ṣé ẹ̀yin lẹ bí ọmọ?
Bẹ́ẹ̀ ni mà.
Oh. Baby, how are you?
I'm fine, thank you.
Ẹ̀yin lẹ bí ọmọ tó brilliant tó yìí. Ẹ jọ̀ọ́, ṣé kò lọ sí school? What class are you?
Ó ń lọ sí school tẹ́lẹ̀tẹ́lẹ̀. À ń ṣa owó jọ nísìnyí kó lè padà sí school.
Ẹ ṣé, mo ṣe fún yín o.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Hello, Goroso.